Fọ́tò Arugbá ti jáde táwọn èèyàn ti ń pín kiri orí ẹ̀rọ ayélujára, nínú èyí tí olùdíje fún ipò ààrẹ, Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore, ti fi ẹnu àbùkù kan bó ṣe jẹ́ pé ọmọ kékeré pátápátá ló rúgbá òun ní orí íńtánẹ́ẹ̀tì tí ń dàrú gùdù. Ṣebí Ọmọyẹlé Sowore, gbajúgbajà ajìjàǹgbara àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún díje fún ipò ààrẹ, ló bu ẹnu àtẹ́ lu bí Arugbá tó ru igbá Ọ̀ṣun níbi ayẹyẹ ọdún Òṣogbo tọdún 2026 yìí. Ọkùnrin yìí náà ló sọ pé kì í ṣe nǹkan tó bójúmu ni o láti yan ọmọ ọdún 10 ní Arúgbá Ọ̀ṣun Òṣogbo, nítorí ọmọ òun kéré púpọ̀, bẹ́ẹ̀ ni kò ní lè dá ìgbésẹ̀ gbé fún rẹ̀, àti pé kò yẹ kí àwọn èèyàn máa fi àṣà bojú láti fi gbé ẹrù ńlá lé ọmọdé yìí lórí. Tí ò bá gbàgbé, lọ́dún tó kọjá ni ọmọọba Alimot Ọ̀ṣunbùnmi bẹ̀rẹ̀ sí ní rúgbà odò Ọ̀ṣun Òṣogbo ní ọmọ ọdún 9. Bẹ́ẹ̀ nǹkan tí Sowore ń sọ ni pé irú ìgbésẹ̀ yìí tako òfin tó ń dáàbò bo ẹ̀tọ́ àti àlàáfíà ọmọdé. Ó tẹ̀síwájú pé àṣà àti ìṣe jẹ́ nǹkan àmì iyì àti ẹ̀yẹ nílẹ̀ káàárọ̀ oòjíire, ṣùgbọ́n kò sí àṣà tó yẹ kó máa di ẹrù àgbàlagbà lé ọmọdé ọmọ ọdún 10 lórí, nítorí irú ọmọ yìí ò ní lè dá àṣà ara ẹ̀ pa, àti pé níṣe ló yẹ kí àṣà máa gbé àwọn ọmọdé lárugẹ, kò yẹ kó máa tẹ òfin ọmọdé mọ́lẹ̀ kí irú àṣà bẹ́ẹ̀ lè jọjú nílé àtìlẹ́yìn òdì. Ju gbogbo ẹ̀ lọ, Sowore ní ó yẹ kí àwọn ọmọdé ní àǹfààní àti dàgbà, kẹ́kọ̀ọ́, kí wọ́n sì yan irú ìgbé ayé tó wù wọ́n. Ìyẹn gan ni ó kó iyì bá àṣà tá à ń sọ yìí. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn lábala àríwísí, ìyẹn comment section náà ṣaláì dá tiwọn sí o. Ẹnìkan ní ṣé ẹni tó fẹ́ dupò ààrẹ nìyí, àbí nǹkan tó fẹ́ mú gbọ́rọ̀ èyí tó bá dé ipò náà tán? Ẹlòmíràn fi kún pé kò yẹ kí àwọn òbí máa fi ẹ̀sìn tàbí àṣà kọ́ àwọn ọmọ Ọlọ́run ní tipátipá. Ẹnìkan tún fèsì pé kò sí nǹkan tó burú tí ọmọ bá bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì tàbí kéwú nínú ẹ̀sìn Islam àti Christianity ní ọmọ ọdún 6 sí 8, ṣùgbọ́n kò yẹ kí ọmọ ẹlòmíràn rúgbá. Ẹlòmíràn tún gbà pé nǹkan tí wọ́n ti ń ṣe kí wọ́n tó bí Sowore fúnra ẹ̀ ni o, tó bá fẹ́ dá wọn lẹ́kọ̀ọ́, kó lọ síbẹ̀ lọ sọ fún wọn. Ẹnìkan tún dáhùn pé wàhálà Sowore ti pọ̀ jù, ṣóun nìkan ni, àti pé kò sí nǹkan tó kàn án pẹ̀lú àṣà ẹlòmíràn. Bí wọ́n ṣe ń fà láàrin ara wọn nìyẹn o. Àwọn kan gbàgbọ́ pé gbogbo ẹ̀sìn ló ní àṣà àti ìṣe tiẹ̀, kò sí nǹkan tó kan Sowore. Bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn gbàgbọ́ pé àyọnusọ ni Sowore ń bá kiri, àti pé ṣé àwọn ọmọ tiẹ̀ náà ò tẹ̀lé ìlànà ẹ̀sìn rẹ̀ ni.